Pé àdúrà wa ló máa. Ah, ọ̀gá o, a ní ọ̀rọ̀ tó pọ̀ díẹ̀ láti sọ. Good morning, good afternoon. Yes, according to your time, welcome to YSK Lagis TV. Welcome you to Ìṣẹ̀dá Ayé Ìṣẹ̀dá Ẹni. Happy new month. Oṣù December, oṣù ìdùnnú ló máa jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run. Oṣù ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run. Oṣù rere ló máa jẹ́ fún gbogbo wa lágbára Elédùmarè. Oṣù yìí á dùn fún wa. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀. A lọ́rọ̀ tó pọ̀ díẹ̀ láti sọ lénìí. A ní ọ̀rọ̀ tó pọ̀ díẹ̀ láti sọ. A ní ìkìlọ̀ láti fún wa. Oṣù December. December kò ní dèmi àti yín mẹ́rù lọ láṣẹ Elédùmarè. December ò ní dì wá mẹ́rù lọ lágbára Elédùmarè. A ò ní bọ́dún yìí rìn lọ láṣẹ Elédùmarè. Àwọn ọmọ wa ò ní sọnù níwọ̀nba tó kù kóṣù yìí parí. Ah, èèwọ̀ ni o, ìran odò kan ò kí ń bẹ́rí wọ́ o. December ti lọ, September ti kọjá, November ti tẹ̀lé, October. Ṣé wá ní December tó kù yìí? Ire lọ̀rọ̀ èmi àti yín já sí lágbára Elédùmarè. A ní fìbànújẹ́ parí ẹ̀ o. Ibi tó kù sí yìí, a ò ní fìdààmú parí ẹ̀. Ẹkún ò ní jẹ́ tiwa. Ọmọ aráyé ò ní fi oore wa, kò ní fi dà wá láàmú. Ọmọ aráyé ò ní fi ayọ̀ wa, wọn ò ní fi pa wá lẹ́kún. Ogun gbàmígbàmí kò ní yálé mi àti yín bó ti wọ́n ó kéré mọ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ara wa. A ò ní rògùn gbàmígbàmí. Ayé ò ní dẹrù ọ̀ràn mọ́ tiwa. Ilẹ̀kùn oore tó kù nínú oṣù yìí, ọmọ aráyé ò ní sé pa. Bó oore bá wà ní kọ̀kọ̀, tó bá wà ní àhámọ́, ọba òkè á bá mi fọ́lẹ̀kùn ẹ̀, oore yẹn á wá wa rí lágbára Elédùmarè. Ẹni tí ò fẹ́ wa gan, á rí wa lanú láti àtàrí oore Elédùmarè àti ìyọ́nú, á ṣe wá lóore. Ibi tá a rokun oore sí, ibi tá a rokun oore sí, ọmọ aráyé á fi wá wa rí. Ayé ò mà ní fi bí wèmí àti yín rí lágbára Elédùmarè. Ayé ò ní fìbànújẹ́ wá wa rí. Oṣù December tó wọlé yìí, ó ti ń bà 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 láti bí oṣù 3 sí 4. Ṣé wá rí ibi tó kù sí yìí? Ó dọ̀wọ́ ẹlẹgẹ́. Ó dọ̀wọ́ ẹlẹgẹ́ o. Ẹ̀yin ẹbí mi, ẹ̀yin èèyàn mi, December kò ní dì wá mẹ́rù lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìyá mi Tẹ́sì, mo dúpẹ́. December, oṣù tó ní agbára ni. Oṣù tó dẹ̀ lóore nú ni o. Fẹ́ni tó bá mọ rírì ẹ̀, tó bá mọ ìrì ẹ̀ rìn. Oṣù December, ẹ̀yin fámìlì mi, ìkìlọ̀ kan ni mo mú wá fún yín o. Mo mọ̀ pé gbogbo onígbàgbọ́ ti sọ, oníkìrìsìtẹ́nì ti sọ, onímàlé ti sọ. Ṣé mọ̀ pé oníṣẹ̀ṣe lèmi? Èmi fẹ́ yá wa ní etí ni o. Mo fẹ́ kẹ́ ẹ yá mi létí, mo fẹ́ kájọ yára wa létí, kájọ dára wa lẹ́kọ̀ọ́, nítorí wípé oṣù tó lágbára tó ní nǹkan ńlá nínú lóṣù December. Bó ti wá wùn kó kéré mọ́, ìfura lògùn àgbà. Ẹ jẹ́ kí gbogbo wa ṣọ́ra. Ọ̀rẹ́ mi pè mí, mo fẹ́ ya sáré bọ̀rẹ́ mi rìnrìn àjò débì. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Oṣù December, ẹ jẹ́ ká ṣọ́ra o. Oṣù tá a wọnú ẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣọ́rìn wò, ẹ dẹ̀ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Àmọ́ mi, mo fẹ́ sáré bọ̀rẹ́ mi débì kan, ọ̀rẹ́ mi pè mí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí tẹlẹ́dùmarè. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí ìkúnlẹ̀ àbíamọ. Ẹ jẹ́ ọmọ wa ṣọ́ ìrìnrìn. Ẹ jẹ́ káwa fúnra wa ká fura. Àwọn òde bẹ̀rẹ̀ lóríṣiríṣi báyìí. Òde ti bẹ̀rẹ̀. Ẹ ṣọ́ òde lọ, ẹ ṣọ́ òde lọ. Gbogbo oore tẹ́ ẹ fọ̀tún gbà fòsì gbà láti January di wákàtí yìí, ayé ò ní fọgbọ́n gbàdànù mọ́ yín lọ́wọ́. Ẹ̀gbọ́n ò ní gbọ́n rí ayé mi àti yín sọnù. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́rìnrìn, ẹ jẹ́ ká ṣòde lọ. Àwọn òde pàjáwìrì, ó dọ̀wọ́ èmi àti yín. Àwọn òde jọ sáré pàdé mi, ó dọ̀wọ́ èmi àti yín. Hey! Ẹ fura, December ò ní dìwà mẹ́rù lọ. Orí lágbájá ń sáré yí ẹ̀kú yẹ padà. Lágbájá yìí fẹ́ sáré lóun fẹ́ ṣọjọ́ bí. Kò lóòótọ́ ní ìlú le, kò ní le mọ́ wa débi tá a máa forí ayọ̀ wa tọrẹ fún ajá àbí ká fi tọra fẹ́ràn. Kò ní le mẹ́mi àti yín, torí pé wọ́n ní Kò ní tán nígbà oṣù ká má rí fi pọ̀ ọmọ lára. Ṣé a rí wọ̀nba kínkín tó kù yìí, oorun bíntín tó wà lójú sánmọ̀ yìí, ó táṣọ gbẹ fèmí àti yín. Tá a bá mọ̀rìn àjò wa rìn, tá a bá mọ̀, tá a dẹ̀ gbàtọ́ Elédùmarè bá ṣe ń gbàtọ́ yìí, àyípadà oore máa dé bèmí àti yín. Ẹ jẹ́ ká ṣọ́ra oṣù December. Hey! Ọ̀pọ̀ ló takú ti December báyìí. Ìhun tí wọ́n fẹ́ rán, ìhun tó fẹ́ gbà lọ́wọ́ ọ̀pọ̀ èèyàn, òun ni wọ́n dúró dè. Àwọn fẹ́lẹ́bonú ò jẹ́ àríkùn àṣebí o. Èdùmàrè ò ní jẹ́ kí gbogbo wa rí Nàìjíríà, a ò ní mọ Nàìjíríà. Ọlọ́run ọba ò ní jẹ́ ká mọ Nàìjíríà, a ò wá ní sẹ̀mínú, a ò ní fìkàṣọ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ tó máa pè ẹ́ pé wò, ọ̀rẹ́ mi ń ṣe nǹkan bẹ̀yẹn, jẹ́ ká jọ débẹ̀. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ dẹ̀ ṣọ́ àwọn ọmọ yín. Ẹ gbìyànjú wípé àwọn ọmọ yẹn, ẹ mọ ìrìn àjò wọn, ẹ mọ ẹsẹ̀ wọn. Mọ́mì, mo kúrò ní school, mo sáré yà ń bì kan, ẹ jọ̀ọ́, ẹ bá mi mójútó àwọn ọmọ yẹn. Bí ṣe kígbe yìí, ẹ bá mi mójútó wọn. Ẹ̀yin fúnra lára yín, tó bá ṣe é ṣe níwọ̀nba tó kù yìí, àdúrà nìkan òun la fẹ́ tẹnu mọ́, àdúrà nìkan. Òde tẹ́ ò bá rí mọ́lẹ̀, ẹ̀ṣọ́ òde lọ, ẹ̀ṣọ́ oúnjẹ jẹ, ẹ̀ṣọ́ òde lọ, ẹ̀ṣọ́ oúnjẹ jẹ. Alágbájá ló pè mí, ó ní pé àjọ tẹ́bì kan. Ihun tẹ́ ò bá ronú kàn, tẹ́ ò ní nímọ̀ràn, tẹ́ ò ní tẹ́lẹ̀, tí ò sí nínú àjẹ́ńdà yín, pàjáwìrì òde, ẹ má lọ rárá. Pàjáwìrì òde, ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ. Pàjáwìrì òde, mo bẹ̀ yín ni. Ẹ ò ní rìn jó ebi ń pọ̀nà. Gbogbo wa ò ní rìn jó ebi ń pọ̀nà. Àwọn ọmọ wa ò ní rìn jó ebi ń pọ̀nà. Ee, kò sí kékeré o, kò sí kékeré nínú ẹ̀dá alààyè. Kékeré ẹ̀dá alààyè kankan ò sí. Kékeré ẹ̀dá alààyè kan kò sí o. Mò ń kígbe fún yín o, kò sí kékeré ẹ̀dá alààyè. Tó bá ti lanu, tó bá ti ń mí, ẹ fura. Tó bá ti ń lanu, tó ti ń mí, ẹ fura. Ẹ má gbára lé èèyàn kankan. Bí December yìí ṣe ń lọ yìí, ihun tó wà nínú ẹ̀ ní aburú kò ní yálé èmi àti yín, kò ní jẹ́pin èmi àti yín. Níparí ọdún yìí, wọn ní bọ́bà tẹkún sẹ́nu ọ̀nà ilé ẹnì kankan wa. Wọn ò wá ní fi wá ṣe àkàjúwe aburú. Wọn ò ní fà àwọn ọmọ wa júwe àkàjúwe aburú. Bàtà ẹkún, bàtà ọ̀fọ̀, ó kéré ó tóbi, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà ilé ẹ̀mí àti yín. Lágbára Elédùmarè, wọn ò ní fẹ́ lòmíì rọ́pò yín. Lásìkò ògo yín tó bá dé, wọn ò ní fẹ́ lòmíì rọ́pò yín. Ẹ̀rọ ọmọ yẹn sáré lọ ń bá wọn ṣiṣẹ́ join man kó lè rówó mú wálé. Ìyá mi, ó máa jẹ, ó máa yó. Kádìyẹ tó dáyé, nǹkan kan làgbàdo ń jẹ. Kọ́mọ yẹn tó délé ayé, bákan nílé ayé ṣe wà. À ń rí pé ilé ayé le koko, pé Nàìjíríà le, ó ti le báyìí náà rí ńgbà kan, ṣùgbọ́n torí pójú òòlà kò jẹ́ ká rí, kò jẹ́ ká ríran rí, àti pẹ̀lú pé àwọn tó bí wa, ìmúmọ́ra wọn kò jẹ́ ká lè mọ̀ wípé nǹkan náà le lásìkò náà. Ìmúmọ́ra ni àwọn òbí wa ní, ìmúmọ́ra ni. Ayé ti le rí, nǹkan ti rí báyìí rí, ṣùgbọ́n kò dàbí èyí. Ṣùgbọ́n kí ni ò jẹ́ àmọ̀? Nítorí ayé tá a wà ń sìn, ayé tí ó lujára wọn ni. Lásìkò yẹn kò lujára wọn, kò lujára wọn, òun ni ò jẹ́ ká mọ̀ wípé ayé pé méjì. Ṣé wá rí bó ṣe wá pé yìí, ibi tó wá dé dúró yìí? Èmi sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa, tí a bá mọ ìrìn àjò wa rìn, tá a bá fi ọkàn wa ti Elédùmarè pẹ̀lú ìgbàgbọ́, a ò ní sọnù sínú ayé, a ò ní parẹ́ máyé. Ilẹ̀ tó wà níbí tí mo tẹ̀ yìí, òun lẹ̀ ń tẹ̀ ní gbogbo ibikíbi. Omi tó ń ṣàn lórísun ibi tí mo wà yìí ló ń ṣàn nílẹ̀ gbogbo ibi tẹ́ ẹ wà. Ní agbára Elédùmarè, ilẹ̀ ò ní fèmí àti yín ṣe oúnjẹ jẹsẹ̀. A ò ní bọ́dún yìí lọ tọmọtọmọ. Tẹlẹ́dùn Elédùmarè ò ní jẹ́ ká parẹ́ máyé, a ò ní sọnù sínú ayé. Yóò ní kèmí àti yín. Ẹ ọmọ aráyé ò ní fi wọ́n, wọn ò ní fi wá kó fánlẹ̀. Ẹni ayé bá fi kó fánlẹ̀, ẹ ó léwu, òun ní tiẹ̀ tán. Ṣé ẹ wá ràdúrà kan sì máa fún yín? Ọba òkè ò ní jẹ́ kẹ́ ẹ mọ Nàìjíríà. Àbúrò mi kan máa ń ṣàdúrà yẹn, máa nírú àdúrà wò lè alọ́lọ́run ò ní jẹ́ kẹ́ ẹ mọ Nàìjíríà. Ẹ ò ní mọ Nàìjíríà bó ti wù ó kéré mọ́. Èmi àti yín ò ní mọ Nàìjíríà. Ìtumọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ó lágbára, agbára ni, nítorí wípé ayé ló ń gbénú ayé o, alágbára sì ń gbá lágbára mì. Ẹgbà ohun tí mo wí, alágbára ń gbá lágbára mì, nítorí pé alágbára ò rántí Ọlọ́run mọ́. Kò sí ìmọ̀ bí Elédùmarè nínú alágbára. Agbára tó ní nìkan ló gbẹ́kẹ̀lé, ó sì gbà wípé tágbára òun bá pin, kò ní ṣojú ẹni tóun gbé mì. Èmi àti ẹ̀ ò mà ní fira wa sílẹ̀ kálágbára gbé wa mì tọmọtọmọ láṣẹ Elédùmarè.
A ò ní kó sẹ́nu agbami ẹja ńlá, a ò ní kó sínú àwọn ayé ò ní mímì àti yín tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará, láṣẹ gbogbo gbarúnmọlẹ̀, lágbára bàbá mi lókè, lágbára Jésù Kristi, lágbára wáìdù lókè. Àmín mẹ́ta lọ́kan màmá. Ah, welcome, welcome, welcome to the new month. Month of joy, month of blessing, month of prosperity. Yes, ire ló máa jẹ́ tiwa. Ire á jẹ́ tiwa, ìpè ò ní jà wá láṣẹ Elédùmarè. Ìyá mi Ràṣídà, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ Tanilọ́lá, ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ aróṣù o, oṣù yìí ò ní jàre mọ́ fún wa. Àwa ní fi December yìí kò ní jàre kẹ́yìn nínú ìrìn àjò ayé wa tọmọtọmọ. Ayé wa kò ní yẹlẹ̀. Happy new month. Happy new month. Ah, justice for Mohbad. Justice, justice, justice for Mohbad. I'm still on justice for Mohbad. And mi ò ní ṣaláì sọ̀rọ̀ Mohbad. Àyè máa béèrè fún justice. King DHTV, God bless you. Even though we all know it's only God that can give us that justice. It's only Him who has the power who can give us that justice. Nítorí pé alágbára ń gbé alágbára mì. Ah, Nigerian we hate it. Alágbára ń gbé alágbára mì. Òkè ń ga ju òkè. Ṣùgbọ́n ẹnìkan, it's only one person that is higher than the mountain of this world. Ta ni ẹni náà? Olúwa Ọlọ́run Elédùmarè. Òun nìkan lọ́ba tó ga jù ní gbogbo ayé. I don't know, maybe you all can see my, what do I call it there? The picture that I put there. Yes. Yeah, happy new month. My mother, my father, happy new month. God bless you. God bless you. God bless you, ma. Yes. I posted that right up. Somebody came to my page and sent me that message. She warned me about talking. I mean, she warned me a lot, giving me a serious warning for me not to talk about Iyabo Ojo. She said, I talk about Iyabo Ojo, God bless you, ma, that I should stop it. Èèyàn lè bọ́mọ ẹ̀ wí, I believe maybe I'm one of her kid or maybe one of his, I don't know. But he or she really warned me that I should stop talking about Iyabo Ojo. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi, mi ò mẹ́ni náà rí, Vicky kinní kan kìnì kan ló pe orúkọ rẹ̀, but ẹ bá mi kìlọ̀ fún kí kànnàkànnà má nà ọmọ ẹ̀gà pa, ìjà máa dé. Ìyábọ̀, mi ò mọ̀ bóyá àwọn ló rán wọn, mi ò mọ̀ bóyá àwọn tó ránṣẹ́ lórí social media ni, mi ò mọ̀. I don't know, maybe these are your messengers. I don't know, maybe you are the one that write it up and send it to me. I don't know. I have no idea, and I don't think I really want to know who wrote that write up. Ibi tí ó bá ń wù ẹlẹ́nu ni ó lè rán ẹnu ẹ̀ lọ. Yeah, all is distraction. It's all distraction, but nobody can distract me. I come out and talk about this because I want people to know. You know what? One thing is for anybody to climb, what do we call it? If you go on climate, right? Before you can go, you already make up your mind. For someone that plans to go to the moon, he or she might have already have plans that it's either I come back or I don't come back. Yes, I know social media, something will end it, but I pray goodness and mercy will end my journey on social media. I will never fall down and I will never perish on social media. Nothing will take my life or harm me or harm any of my family because I came on social media to say the truth and say it the way it is, right? I can't hide under anybody's shadow. No way. And as far as I'm not hiding under my shadow, I'm not going to hide under anything. I can lie. That is me. And for you to come up here and write me, though I'm going to read all what she wrote, right?
I will read that to you. But I'm just saying this for other people that will still come in or go to people's page and write them, give them warning. Jẹ́ kí n sọ fún ẹ. Ìjọ́ kan lẹ̀dá wáyé, ìjọ́ kan lẹ̀dá máa padà. Ṣo fẹ́ gbọ́? Gbogbo ayé kọ́ ló fẹ́ ju sílé ayé. Gbogbo ẹ̀dá kọ́ ló fẹ́ ju sáyé ni ò fẹ́ padà síbi tó ti wá. Gbogbo ẹ̀dá kọ́ ló dẹ̀ give a damn. Ẹni tẹ́ ẹ bá pa tẹ́ ò lè jí, ọ̀lẹ ẹ̀dí yín. Ẹni tẹ́ ẹ bá faburú kàn tẹ́ ò lè tún ṣe, ojú tì yín. Ìwọ tó bá nǹkan èèyàn jẹ́ tó lè tún ṣe, ọmọ àlè ni ẹ́. I said it. Ọmọ àlè ni ẹ́. Now, if I talk about Iyabo Ojo, you just have to listen and see if there are some messages that I sent to her there. And if she's wise enough, she should listen to me and pick whatever any message that I sent to her. Because she called herself. She come out and said, "I'm from Egba, I'm from Ijebu, I'm from this, I'm from this." You see, these two places that she mentioned, Egba and Ijebu, yes, that is part of me. I will never see anybody coming from that place, that two place, and not being wise enough to know what she should do right or wrong. Yes. Whoever, especially Egba, Egba, if you come from Egba and you were not wise enough to know how to defend things or to defend yourself, that means you are not truly from Egba. Yeah, Ibrahim Funke, God bless you, ma. You are not from Egba. Very wise and they are very, very smart people. So do Ijebu. Ijebu, no, I give it to them, right? And you see those people that you connect yourself with, that you are from Igbo, you are from. I give it to all these people. We have a lot of smart people, wise people there, right? Before you can put your mouth in anything. Now, you that came to my page and write that and send me that write up, you do not listen to me very well. And people here that have been following me, you can see what I'm talking about, Iyabo Ojo. I warn her a lot, not because of anything, but because of our own future, because of our own children. Mohbad has gone to wherever these people sent him to, right? But we just don't want that to happen again. And that is why everybody come out to ask for justice on Mohbad case. We are looking for justice, but the way that all of us were looking for justice is different than each other. We're looking for justice in a different way, right? Maybe your ways are better than my ways, best known to you. But I believe I am behind the truth, and I stand for truth, and I want the truth to come out. If I can get it, only God knows, because this is Nigeria. Whatever Nigeria does, we have strong people in Nigeria, and consider the strong people than me that have no power. I don't have power. And that is why many of them will say, "Oh, that woman with white clothes, she don't have mouth. Who heard her? She don't have voice." Well, I might not have voice in front of you, but to Almighty Eledumare, I know my voice is so strong and stern, and it's meaningful. Yeah, it might not be meaningful to you, but it's so meaningful to Almighty that sent me to this world, right? Even though I came on social media, I am Olorisha, right? Doesn't mean I could not talk or I could not branch and, I mean, intervene in whatever situation that is going on that can affect my family tomorrow. What happens to Mohbad, I don't know. That might happen to any of my family. God forbid, if it is my own child, will anybody tell me not to come out and talk about it? Of course, you don't want to know. And I keep telling you people, whatever that happens to Iya Mohbad now and Baba Mohbad, it has happened to me. It happens in a different way, right? They might be little when it happens to me, but you know what? Death is death. Yes. Losing a child is not something that is easy for anybody. Nobody wants to go through of losing a child. Nobody. How much less? We're talking about a grown-up man, a man that had already produced a life to the world.
That's what we're talking about. So you will now have got to come to my page and tell me to stop talking about Iyabo Ojo. Are you all right? Or are you out of your sense? You need to know. No, I'm not going to give a damn. If you give it to me, I'll give it back to you. Mo lè yọ̀dẹ̀ lójú. Yes. Mo lè yọ̀dẹ̀ lójú, mo dẹ̀ lè má lágbára, mo dẹ̀ lè má léèyàn. Ṣùgbọ́n mo ní Elédùmarè tí mo dẹ̀ nígbàgbọ́ nínú Elédùmarè. Gbogbo wa ò ní sùn ká kọrí síbi kan náà. But why I have this in my mind to talk about, I saw what happened to Alhaji Hamzat Oriyomi, that she signed out on Mohbad case. Be honest with you, I don't blame him because alágbára ń gbé alágbára mì. If you go to Oriyomi's page, you will see my write up there that I said, "Alhaji Oriyomi, I know. Probably you've, I mean, you've received a lot of warning, right? It could be. And this is part of it." Èmi tí mi ò kí ń ṣoríyọmí, tí ò sẹ́ni tó mọ̀ mí, wọ́n wá warn mi. Ẹ fẹ́ gbọ́, àwọn ẹ̀dá kan wà, forífọ́gò ni wọ́n. Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, ẹni tẹ́ ẹ bá pa, tẹ́ ẹ bá rò pé ògo ẹ̀ tán, ibi tá a fẹ́ kíṣẹ́ ẹ parí sí nìyẹn. Elédùmarè lò ó lò yín, ó fi yín ṣe sábàbí aburú nínú ayé ẹni yẹn kí ìyà yín ba lè pọ̀ sí ní, kẹ́ ẹ bá lè jìyà ayérayé, kí àrọ́mọdọ́mọ yín lè jẹ níbẹ̀ ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Alágbára ayé, ẹ rọra. Alágbára ayé, ẹ rọra, nítorí alágbára kan wà tó ju alágbára ayé lọ, tí ò dẹ̀ sí kankan nu yín tó lè dáwọ́ bínú ẹ̀ dúró níjọ́ tó bá dé. Tọ́lọ́run bá máa fà kò ní ṣojú ọmọ kéwú. Yes, we all know that, but please, you all know that I beg every day, every time, that people shouldn't come to my page and start telling me what they were not okay with. Don't come here. If you're not whatever that I'm talking, you can walk. It's not by force, right? Má wàá bí kò máa wá warn mi. And Iyabo, I said, if it is you or you send somebody or these people are fighting for you, please tell them not to come to me because I will not mention their name. As we all know that they always come to people's page with fake name, like somebody that call herself Vicky, whatever, and something. I'll read everything that she sent to me. I'm going to read that to you now before I go into it. I'm going to read that to you. She's not the only one. There were many. But ṣe fẹ́ gbọ́? Kò sẹ́ni tó wọlé awo tán, ẹnìkan kì í wọnú omi tọ́kọ́ tún kígbe òtútù. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹgbẹ́ Kẹ́mi Omítọ́lá, kò síkú tó máa pàgbà tá à ní bá polo orí ẹ̀ bẹ̀. Ẹ má gbàgbé, mo máa ń sọ lójoojúmọ́. Tí kú bá dé, tọ́lọ́run lẹ máa pè é. Ẹ̀yin èèyàn ò ní sọ pé ilẹ̀ pa mí. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, gbogbo ojoojúmọ́ tẹ bá ń ronú kàn án, ìbànújẹ́ ló máa máa jẹ́ fún yẹn, ò lè nísinmi. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, if truly what we all of us were saying that is people, I mean, many people are behind of Mohbad's spy, right? They can never have peace of mind for the rest of their life. Whenever they thought about it, they will feel bad. They will be afraid. Something will be scary to them. And once you're thinking about something and you are afraid of it, gbàgbé bó ṣe ṣẹlẹ̀, you don't have peace. So why do I want to do things that will not make me happy? Why do I want to do things that will not give me joy? I will be the last person to do that. I will be the last person. So don't even bother yourself. Like you want to come to me and start threatening. Gbàgbé. I know. Mi ò tí ì bá débi kẹ́ ẹ máa threatening pé gbogbo bàbá mi ti kú. Yes. N tó jọ mí lógún jù nìyẹn. It's no more. Right? But èyí tó kù, èmi ò ṣẹ̀yìn. Èmi ò ṣẹ̀yìn.
You people bring this out. Of course, because Mohbad is well known to the whole world. Even many people do not know Mohbad. Immediately he died, it becomes the whole world. You know, it, I mean, the names is on the here for everybody to hear and for everybody to look at his picture, to listen to whatever the guy have said. Okay, at Viking, Viking, Viking 2379. I don't know, maybe anybody could see that name on his page or her page. The name is, he said, at V as in Victor, K as in King, I as in Ink, N as in Nancy, G as a governor. King, at King V King 2379. Now he wrote, Iyabo Ojo has tried and it doesn't make sense dragging her in the mud. Mohbad had financial problem. So Iyabo Ojo and her husband helped Mohbad in a way that that was a big support, Mama. You all hear that? That was a big support, Mama. Now, Viking, let me tell you, let me quickly give you answer to that. Mohbad, Iyabo Ojo, Mohbad had financial problems. We don't know that. It's you all that know Mohbad, right? And if Mohbad had a financial problem, before you can carry anybody along, with whatever problem he or she is facing, you must have known a little information. John Ogun Riola Babami, thanks so much, sir. You must have known some little information about that person. You must have talked to that person and know what causes the financial problem or financial crisis or whatever he or she is going through, right? Now, you want to help somebody that is in situation. Are you going to tell me that Iyabo Ojo do not know little about Iyami Yele Ogberigbe? Thank you so much, my darling sister. Are you going to tell me that Iyabo Ojo do not have any interview or her husband did not know anything about Mohbad? Mohbad did not tell them anything at all. Whatever that causes the financial problem that is going on in his life at that time, Mohbad did not inform them. They didn't know anything. They wasn't aware of this. And they wasn't aware that it's going through a pre-pre, right? Or going through a lot of problems with people, right? They just want to know. Same to you, Sister B. Same to you, ma. God bless you. God bless you. Wow. Now they do not know that. They help Mohbad. Either good or bad. Oríṣiríṣi help ló wà. I might help you to get money. I might use you to get money. Yes, we both helping each other. Like I'm here in America working. I'm doing that job for them to get money. And when I work for them, they will pay me my money. Whatever that is behind that help, best known to Iyabo and her husband, right? Even though her husband is a promoter, right? But before you can promote anybody, is it a good luck to them that Mohbad, they were the, I mean, Mohbad, they were with Mohbad. They were the one that Mohbad worked with. They were the one that helped Mohbad toward his last breath. It's not a pride. Viking, it's not a pride. Because if we want to help somebody to maintain whatever that person gained from us, we have to try and maintain his life and support that person in every situation, even if it is little. Yes, but that do not happen in Mohbad situation.
And why do I say that did not happen? Remember, Iyabo's husband came to Daddy Freeze show and explained to us. And you, Iyabo, you said you called Mohbad and you asked Mohbad, what happened to you? What are you going through? Why are you afraid to walk around? And he explained to you. When the guy explained to you, what have you done to support him or to save him? What help did you render? You have no any help to render other than after his spy. So that's no help. It's like tit for tat. I mean, I don't know how to put this together. But to me, it doesn't look like help. Èèyàn tí mo fẹ́ ràn lọ́wọ́ tí mo mọ̀ pé ń dojú ìṣòro, máa ìbí léèrè. America will ask you, what links to all this situation? So ọkọ ẹ̀ ò béèrè rárá, kò mọ̀, ẹ kàn rí pé ó ní financial problem, ọkọ ẹ̀ wá assist. Vicky King, Viking, Viking. Sometimes oore fìkan gbà kan lẹ máa ń ṣe. Oore tit for tat àbí kílẹ̀ yìí olóyìnbó máa ń sọ yẹn. Oore fìkan gbà kan lẹ máa ń ṣe fúnra yín nílùú Nàìjíríà. Oore fìkan gbà kan, if you help me, I will help you. That's the way it is, right? Now, you said nobody stood up to help Mohbad when he cried out. Viking, ọpọlọ ẹ ti yòrò sẹ́. Yes, ọpọlọ ẹ yòrò, ọpọlọ ẹ kúrú. Who knows Mohbad? It's you people that know Mohbad. I don't know Mohbad. I don't know Mohbad. Thousands of people don't know Mohbad. Mohbad sings, but do you, I don't know. You people do not let anybody know Mohbad. We don't know who Mohbad is until after his spy that we all said like, oh. So we know, we listen to this song. So he's the one that sing the song. He's the one. So èmi ò mọ Mohbad rí. Ẹ̀yin lẹ́yìn mọ Mohbad. Ẹ̀yin tẹ́ wá mọ Mohbad yẹn. What help have you people render to save his life? What have you done to save his life? Because you said nobody stood up. Kí ni èèyàn ṣe ń stood up fẹ́ni tí ò mọ̀ rí? Òun nìyí sìn, àwọn tó wà níbí báyìí sìn, wọn ò rí mi sójú rí, mo ti rórúkọ wọn rí, àwọn tí mo mọ̀ ń bẹ̀, tí n bá ní nǹkan kan tí n bá dojúkọ wọn, if I call on them, they will stand for me. But ta ló mọ Mohbad rí? Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad, tẹ́ wà ní gímú ẹ̀, oore kí lẹ ṣe? Ó burú jáì o, Viking, ó burú gan-an. Mo like bó ṣe lò pé màmá bọ̀ ṣó fẹ́ gbọ́, màmá wà nílé, màmá ò sí nílé, màmá ò kì í ṣòlò ṣe mí, kì í ṣèyí olórí burúkú, mi ń ṣe yóò ṣí o, mi ń ṣe yóò ṣì. If anything like this happens to you, believe me, I'll do the same thing. Trust me, I'll do the same thing. Now, moving forward, all these are chasing clouding that auntie should not have rain those calls. Well, am I the auntie? Why don't you go to auntie's page and give her all this write up? I'm not auntie. Go to auntie and tell auntie not to talk. I am not Baba Mohbad's family. I'm doing the same thing everybody were doing. So I don't know. Auntie ò lè raise cause. Tí auntie bá rí ohun tó dùn, ó lè raise cause. Wàhálà táǹtì nìyẹn pẹ̀lú Ìyábọ̀ Òjó. Kí ló ka yé mi pẹ̀lú yẹn? But à ń sọ fún Ìyábọ̀ Òjó ni wípé àyà máa ń tójú ọmọ ẹ̀ ṣe lóòótọ́, ṣùgbọ́n gbọ́n orí ló gbà. Èyí ò gbọ́dọ̀ sọ pé èmi nìyí ń bí, èmi ni mi, it has to be me, I will be the only one tó fẹ́ máa rí. Àìní rí ẹ mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ tiẹ̀. Èmi ń sọ fún Ìyábọ̀ Òjó ni, ọgbọ́n orí la fi ń ṣe ohun gbogbo. Nírú ọ̀rọ̀ báyìí, tó bá takú tì yẹ, Ọlọ́run nìkan ló lè bá gbogbo wa ṣe. Thank you. Òun nìkan ló lè gbà wá nírú ọ̀rọ̀ báyìí. Ọgbọ́n orí nìyẹn máa fi ń ṣe é, nítorí pé èèyàn ò ní rẹrù ẹlẹ́rù kó fa tiẹ̀ dání.
Ẹni tó bá lọ́gbọ́n, ẹni tó bá dẹ̀ lórí, òun lórí máa fọ́. Ìwọ ni gbogbo ayé mọ̀. Ẹ̀yin méjì lẹ́jọ́ bẹ̀rẹ̀ nǹkan, orúkọ tìyẹ́ náà wá ń dá. For that alone, ó yẹ kó kọ́kọ́ wò pé, you know what, ẹni tó bá lórí lórí ń fọ́. Ìyábọ̀ Òjó, ẹni tí ò bá fẹ́ kán tún ṣùwọ̀n kan sàlẹ̀ kòkò, ó lójú ọ̀rọ̀ tó máa èèyàn máa ń fọgbọ́n orí mọ̀jàmọ̀sá, òun là á máa kíkanjú lógun. Mọ̀jàmọ̀sá là á máa kíkanjú lógun. Ẹni tí ò bá fẹ́ kí wọ́n dárúkọ òun tàbí kán pè òun, níjọ́ tí wà tí Tonto Dikeh tẹ́ ẹ ti jọ ṣe gbóhùn tẹ́ ẹ ṣe, Tonto Dikeh fèsì àwọn business ẹ̀, ó rọra ń fi, ó ń fi abẹ́ ẹnu, ó fi ń ṣe nǹkan tó ń ṣe. Ìwọlé ní ìwọ lànà bí ẹkún àpọ̀kọ̀jẹ, kò sí ohun tẹ́nì kankan gbójúlé àfẹlẹ́dùmarè. Ẹni tó bá lórí, òun lórí ń fọ́. Àní ohun tí mo pè Ìyábọ̀ sí nìyẹn pé Ìyábọ̀, lóòótọ́ nínú ọ̀rọ̀ ẹ, ó ti fi hàn wípé o ò fẹ́ kí àwọn nǹkan kan ṣẹlẹ̀. Etí àwọn èèyàn ò di, orí àwọn èèyàn ò dẹ̀ kú. But nígbà tó jáde, you are the first person that come out and ask for this justice. Gbogbo ayé, the whole world, they pray for you. They were so happy with you. But when you change your tone, everybody says that pé, ah, Ìyábọ̀ ti yóò ń padà o, even though wọn ò lè mọ ohun tó ń dún nínú àgbá. Reason for you to do that best known to you. Ó ṣeé ṣe kó jẹ́ ọ̀nà tó gbà nìyẹn kó fẹ́ save life àti life àwọn ọmọ ẹ. Bọ̀ síbẹ̀, ọgbọ́n orí nìyẹn fi ń tayò pẹ̀lú ẹni tó bá lọ́gbọ́n orí, nítorí ẹni tó bá gbọ́n tó bá lẹ́nìkan ò gbọ́n, òun ni bàbá wèrè. Ta ni Ìyábọ̀ tán nílé bá sọ̀rọ̀? Kì í ṣèyàn ẹlẹ́ran ara ni, kì í ṣe inú obìnrin lòun náà ti jáde ni, ṣé bá bí amọ lòun náà tán bá bá sọ̀rọ̀, kí ló burú nú ẹ̀? Wípé ọgbọ́n ni orí nìyẹn fi ń ṣe nǹkan. O ò lè gbẹnu síta pé èmi lé ní èmi lánàá tòdé sọ I go to extend pé ẹnìkan lágbájá kan ó bẹ́ẹ̀ ṣe ó kú dànù. That's not a pride for you, Ìyábọ̀. It's not a pride pé bàbá oníṣègùn tó bẹ́ẹ̀ ṣe òun dà. Má máa fọwọ́ sọ̀yà fúrú ẹ̀ mọ́. Eku tó gbọ́n ṣáṣá ìbí ti pa bèlèǹtàṣe ọ̀pọ̀lọ́ yẹn, ọ̀pọ̀lọ́ sì nìyẹn tó ń gbéra ẹ̀ ṣánlẹ̀. Inú ayé láyé ń gbé, alágbára máa ń gbálágbára mì. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èèrà tí ò tó nǹkan kan rárá á wọnú erin, á dẹ̀ gbérin ṣubú, torí àfọwọ́fọnná kan ò kí ń rọ́wọ́, kò kí ń rọ́wọ́ họra. Kò sẹ́ni tó máa múná dání tó máa mú tó máa lóun fẹ́ nírọ̀rùn. Ìrọ̀rùn kò sí fẹ́ni tó diná mú. So tó bá wá ń sọ pé agbára wà lọ́wọ́ ẹ lórí ọ̀rọ̀ lọ́rọ̀, Olúwo ò ní jẹ́ ká rẹrù tiwa. And for your information, ìyá aládùúrà Ọlákẹ̀tẹ̀ àdúrà tó ń sọ fún ẹ pé nítorí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n ṣe ń chase clout, definitely she know the reason why people are behind you. Definitely she know the reason why people are complaining about you, because thousands of people were still upsetting about what happens to Baba Ìjẹ̀ṣà. Well, Baba Ìjẹ̀ṣà, tó bá jẹ́ ohun tó deserve nìyẹn, kó lọ fi mú dánrin. Gbogbo ọkùnrin tí ò bá ti lè tọ́jú kíní ẹ̀ sọ́ndà pint ẹ̀, problem ẹ̀ nìyẹn. Kó máa rán ohun tó bá rán, torí mi nígbà kéèyàn kan ṣe ayé ọmọ mi ń ṣekúṣe. Ṣọ̀rọ̀ mi yé? But síbẹ̀, kò yí àwa èèyàn pé inú ayé láyé ń gbé. Ibi tó rí dé, ẹlòmíì rí jù ẹ lọ, tí ò dẹ̀ jẹ́ nǹkan kan, tí ò dẹ̀ hàn sẹ́dẹ̀ ọ̀làyé kan. That's why ta ṣe láti máa ṣọ́ra. Then this guy move forward. Ó ní the auntie should not have rain curses. I do not support that, and I will never support that for anybody raining curses on any children, nítorí pé abiyamọ lèmi. Èmi ò fara mépè tá àǹtí yẹn ṣe bọ̀ṣẹ́ kí n sọ fún ẹ, mi ò ní ìdá tí wàá gbẹnu mi síta kí wọ́n á sọ fún ẹ pé o àǹtí yìí a kì í pẹ̀lú ọ̀bọ jáwùrà no, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo èpè tán ṣàkóso sí kankan tó máa ran ọmọ Ìyábọ̀, kò lè ran ọmọ Ìyábọ̀, kò lè ran ọmọ ẹnikẹ́ni. Anike, thank you so much. Yeah, video call.
What? Who is this? Video call, sex enjoy. Kò ní dá, kò ní fi gbogbo ara dá fún wọn tó pèrè ní àníkìtà yẹn, kò ní fi gbogbo ara yẹ. Lọ play video yẹn fún ìyá ẹ. Ìyá ẹ ló ní the sex video. Lọ play ẹ fún un. Go and play that video for your mother. Anyway, èmi ò rí nǹkan tí ó yẹ kó tó ìjà ń bẹ̀ pé àǹtí yẹn lè kọ́ sísì yẹn. Rárá o, kò lè jẹ́ ìpín ẹ̀, nítorí pé ìpilẹ̀ṣẹ̀ dáadáa, ẹni tó bá ṣe dáadáa rí dáadáa. Ṣọ̀rọ̀ mi yé yín? Ẹni bá ṣe kan tó kù náà á jèrè ẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ àti lódodo, ọwọ́ èèyàn ní kú wo Mohbad. Àwọn nìyẹn lọ́hùn nìyẹn. Mohbad ti lọ, ó ti kúrò nù ìdààmú ayé. Òun làwọn gbé ságbàsúlà dání, là ń bára wa jà, là ń gíra wa jẹ lójoojúmọ́, là ń búra wa lórí ẹ̀yìn. Ṣé Mohbad rí gbogbo nǹkan yẹn? Kò rí mọ́. Èyí táwa bá ṣe, èyí tá a bá ṣe, òun náà máa sọ wípé a ṣe. Ẹ̀yin lè máa sọ, ṣùgbọ́n a máa bá a pàdé níbi tá à ń lọ. Gẹ́gẹ́ bí àwọn oníwàásù bọ́n ṣe sọ, a máa bá a pàdé. Ó máa kù wá pẹ̀lú ìwà wa nínú sàréè. So now you said for what? Èmi ò mọ ohun tó jẹ́ o. For what yẹn, that question you have to go to auntie. Go and ask auntie about for what. Maybe she can explain more better for you. I don't know. Okay, where was that auntie when Mohbad buried, Baba Mohbad buried his son? All that question shouldn't be for me. It's not my own question. Go to that auntie and ask her. And ask her. And this tells me probably, I know, it could be anybody. For anybody to write this, because Ìyábọ̀ already, Ìyábọ̀ fúnra rẹ̀ ti wá tó ti wá béèrè pé òun lòun nìkan òun lè ṣe kínní. King DHTV, God bless you, thank you. Màmá, ọ̀rọ̀ Ìyábọ̀ dàbí ọ̀rọ̀ ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá tẹ ní ọdẹ àfifìlà perin. Bẹ́ẹ̀ ni bàbá mi, ìjọ kan ní iye ẹ̀ mọ́, and that's what it is. Ìyábọ̀ ló yẹ, òun ni ò bá ti gba oríyìn jù ọ̀rọ̀ Mohbad tó bá fi làákàyè ṣe. But ìgbéraga, àmì mi ò ní ìgbéraga, sorry for that ìgbéraga. Èdè pé ìgapá pé èmi ni mo lè ṣe, èmi nìyẹn, èmi nìyẹn, òun ló ń jẹ́ káyé máa tú díẹ̀. Téèyàn ò bá ṣọ́ra, ayé á tú díẹ̀ kànsálẹ̀ kòkò. Tán bá tún kànsálẹ̀ kòkò, kò lè dá. Tán bá tú ẹ jù bẹ́ẹ̀ lọ, kò ní dá. O ò fẹ́ kó o fẹ́ rírú ẹ̀. Tán sì lè ń tú ẹ débi pé àwọn ọmọ ẹ ń lọ ọ̀dọ̀ kinní kan, ìwọ gangan fúnra rẹ̀ ó ti sọ̀rọ̀ kọjá ọgbọ́n orí pé àwọn ọmọ ẹ lọ́dọ̀ Naira Marley, ẹ Naira Marley fún àwọn ọmọ ẹ ní nǹkan jẹ. Ohun táyé ò mọ̀, ìwọ fúnra ara ẹ ló lọ tú síta fáyé, because ó ti sọ̀rọ̀ kọjá ẹnu, ó ti sọ̀rọ̀ jù. Tọ́rọ̀ bá dẹ̀ pọ̀, yóò máa ń pa ọlọ́rọ̀ lórí ni. Ìyẹn ló ṣe jẹ́ pé ṣókí báyìí ni wọ́n máa ń dá ọbẹ̀ oge. Ṣókí ni wọ́n máa ń dá ọbẹ̀ oge. Gbogbo nǹkan kọ́ la máa ń bọ́ síta la máa ń fẹ́ fi gba yìí. So, Viking, that question is not for me. Go to auntie. Go and ask that auntie other questions where she is when Baba Mohbad. And I don't want to go back to that. The reason why Baba Mohbad buried that son, I mean buried his son earlier, best known to him. Don't ask me. If she like, if she doesn't like, that's her cup of tea. But I as a mother, I will continue repeating what I'm saying. Right. Okay. You said next day. Ìṣòro ẹnìyẹn. Lọ bá bàbá Mohbad.
Ó jókòó tẹ̀.
Lọ bá ìyàwó Mohbad tó ní kán lọ ró Mohbad. Ẹ lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Èmi ò ní fẹ́nu mi sọ wípé ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kó ṣe ẹnìkankan. Ṣùgbọ́n kó ní kálukú máa fi ọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ fi ṣírò ara yín wò. Ó ní, why are we turning against those Iyabo Ojo etc.? We all need to be careful. You see, mo máa ń sọ pé àwọn oúnjẹ kan wà tí mi ò fẹ́ jẹ. If you say we all have to be very careful, who are we? Àwa wí fi rẹ̀ gbòdì, ó fi rẹ̀ gbòdì ni.
Èmi ń sọ̀rọ̀ tèmi. Ṣọ̀rọ̀ mi yẹ? We all have to be very careful. Ẹ̀yin ní kẹ́ lọ wá careful jẹ. Kò sí tó kèmí pẹ̀lú careful, nítorí ohun tí mò ń sọ, mi ò rí nǹkan tó harm anybody. Ọ̀rọ̀ mi ò harm anybody, kò dẹ̀ destroy anybody. So ó ní coming online and insulting Iyabo Ojo and Tonto Dikeh is uncalled for. Uncalled for sínú ilé àwọn family ẹ̀ nìyẹn. Ẹni tí ò bá fẹ́ kán rí òun kò ní bọ́ síta. Má tomi sí mi lára kì í dódò. You that doesn't want to get where you don't go to the river. Tó fẹ́ protect aṣọ ẹ, you won't go to the river. Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó náà ní kán rí àwọn. Tọ́bẹ̀rẹ̀ tí ní kán rí wọn, ayé ti rí wọn náà nìyẹn. So outcome rírí yẹn, wọ́n á jẹ́ kó bá wọn lẹ́jẹ̀ mu ni, torí gbà tán ṣe dáadáa, ayé ò bínú sí wọn, wọn ò dẹ̀ sọ̀rọ̀ wọn. Nígbà tán ṣe tí ò dá, àmọ́ sọ tó bá ronú dáadáa, tó bá jẹ́ni tó lọ́pọlọ, tó ní làákàyè, èèyàn mélòó ló ever shout Tonto Dikeh? It's only Ìyábọ̀ that we're all talking about, because Ìyábọ̀ òun ló ń bọ́ síta, ló ń ṣe lójoyè speaker fún Wùnmí. Wọn ò dẹ̀ ní kó má become a speaker for Wùnmí, but ìgbà tó ṣe tó dá lójú àwọn èèyàn, wọn sọ. Nígbà tó dẹ̀ tún ṣe tó kù díẹ̀ káàtó, wọ́n sọ. So wáyé tó ṣe jọ́dọ̀ tèmi ló wá wá, ó dàbí pé àṣìra ọjà ó ṣì ọ ọ ọ má jẹ́ ń sọ pé ó ṣì rìn, ó ṣì rìn ni, because èmi kọ́ ló níjà yín, ọ̀dọ̀ èmi kọ́ ló fẹ́ wá, èmi kọ́, ọ̀dọ̀ tèmi kọ́ ló fẹ́ wá. Lọ sí ọ̀dọ̀ àwọn tán fẹ́ gbogbo nǹkan yẹn. Okay, why? Okay, ó ní she started justice for Mohbad to our enemy. We all need to be careful. Okay, coming online and insult Iyabo and Tonto Dikeh is uncalled for. Stop castigating Iyabo Ojo. Stop castigating. Stop analyzing every word in Iyabo Ojo. Wèrè ń ṣe wèrè orí ẹ̀. Wèrè ń ṣèpọ̀nrí yàrá ẹ̀. Wèrè ń ṣe wèrè orí ìrandíran ẹ̀. Stop castigating Iyabo Ojo. Ta ni Ìyábọ̀ Òjó tán castigate ẹ̀? Ta ni Tonto Dikeh? Ẹ̀mí kọ́ ló mí lẹ́nu wọn, àbólórí burúkú ni ẹ̀nì. Mo rò pé orí ẹ̀ ti burú bí eégún tó ń lé wèrè. O ò bá ti má dọ̀dọ̀ mi rárá. A máa analyse ihun tá a bá rí, a máa analyse ẹ̀ bó bá ṣe yẹ kó rí, a máa sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow mi, máa ń gbọ́ tí máa ń sọ wípé Tonto Dikeh, she's a very smart and a brilliant woman, very smart woman. Ẹ mélòó lẹ́tí kí Tonto Dikeh kó wá shoot ẹnu ẹ̀ níta? Ẹ mélòó? Kẹ́mi Olúwafẹ́mi Ṣítù, thank you. Ẹ mélòó lẹ́tí rí kí Tonto Dikeh bọ́ síta? It's only you, Ìyábọ̀. Lámọ̀rò jẹlẹ́jọ́ lọ, ìwọ lé ní ìwọ lánàá bí ẹkún àpọ̀kọ̀jẹ. Ee, lóòótọ́ ni onílù tó máa ń lù fún romi, abẹ́ omi ló ń gbé. Ìyábọ̀, èmi sì máa sọ fún ẹ pé inú ayé láyé ń gbé, alágbára dẹ̀ máa ń gbálágbára mi. Sọ̀rọ̀ mi yé yín? Èmi sọ fún ẹ, ṣó fẹ́ gbọ́? Bó bá dojú ìjà ká jà, tó bá dojú eré ká ṣe é, nítorí pé mi ò fẹ́ kó o fi ọ̀rọ̀ ọlọ́rọ̀, oore tó ìwà ń wájú tí wọ́n gun ò tí ì rí, tó ò tí ì mọ̀, torí àwọn ògo àti oore. Ṣó wá gbọ́? Atakóró wọnú àdó kan ò lè gbọmọnú ẹ̀wọ̀. Atakóró wọnú àdó kan kò lè gbé ọmọ inú ẹ̀wọ̀. Níbi tí alágbára so gbogbo agbára mọ́nú, tó jagbára sínú, tó jagbára síkùn, tó tún so agbára kó ara, alágbára gbé mi, àdó ń gbàdó mi torítorí. Ìyẹn lèmi ń sọ pé má máa bọ́ síta, kó máa proud lórí irọ́, kó máa ọgbọ́n orí nìyẹn fi ń ṣe nǹkan. Ṣọ́rọ̀ mi yé? Láti máa wá bí kò máa sọ pé mò ń ṣe analyse wá lásìsì àbá àwọn òyìnbó lórí burúkú ẹ̀ ṣe analysis lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló fẹ́ ka ṣe analysis lórí òun. Àwọn ọ̀rọ̀ kan wà tó o máa fi pepper yàn, tó máa sweet ẹ, tó máa sweet ẹ. Àwọn nǹkan kan wà òfin máa pepper yàn pé, oh, mo ń pepper yín, mo ti sọ náà nìyẹn. Ọ̀rọ̀ máa ń fààyàn lẹ́nu ya, éwo dẹ̀ máa ń múyàn lẹ́nu tí kì í jiná.
Ẹ máa dé bá wọn bẹ̀.
Éwo ó máa ń múyàn lẹ́nu Tí kì í jiná. Mo ṣe ládùúà, mo ní ewu ẹnu ò ní sọ ẹ́, Ìyábọ̀. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. Wọ́n fi mí trend, wọ́n fi mí gbayì, gbàgbé òṣì. Ànàmọ́ ọmọ gátá rírí la rí ẹ là ń béèrè ẹ mọ́ àbárí ẹ, wọ́n á béèrè ẹlòmíì. Ìwọ báwo? Irú ẹ pọ̀ nú ayé rẹpẹtẹ. Wọ́n wá ń porúkọ ọwọ́ nìkan, yẹ kínú ẹ máa dùn. Àṣẹ nìkan ó ní tóun bá fẹ́, tí orúkọ òun bá fẹ́ ajárí ayé, òun ò fẹ́ kó jẹ́ títa burú. Orúkọ òun dáadáa tí wọ́n ti wá ń ṣe yẹn, ó wá yẹ kó jó lórí ọ̀rọ̀ Mohbad. Mo ń bọ̀, ibi tọ́rọ̀ ẹ ń lọ, mo yìí ń bọ̀, máa sọ fún ẹ sìn, because àwọn tó náà wọ́n ń gbèjẹ́, bóyá wọ́n ló wá ráìtẹ̀, bóyá wọ́n ló rán wọn. Ẹ má wá jẹ́jẹ́ mi ni mo ó rà abuké. Abuké ti ṣẹ̀ṣọ́ ẹ̀ látọ̀run wá. Tó bá tún lọ fẹ́ dákun fúnra ẹ ní wàhálà ni. Bí mi ṣe fẹ́ rìnrìn àjò ayé mi báyìí mi ṣe fẹ́ rí, Ọlọ́run ti ṣe. Ṣùgbọ́n pé wọ̀kan ló wá fẹ́ ní ló wá ló fẹ́ fi kún, ó dára ẹ láàmú ni. Gbà bẹ́ẹ̀. Àwọn kan wà tí ò bá yín du billionaire, thousand ní àti billionaire kìíní kan ní àtẹ̀ǹbá kiri. Kájẹ káyó ká lálàáfíà, oore ọ̀fẹ́ Elédùmarè lèmi ń bá ká. Máa bí kẹ máa dára yín láàmú. Ẹni tí ò bá fẹ́ kórìí wù burú dọjọ́ ogbó, ẹ má wà bí kẹ wá ṣorí burúkú bí o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ máa ṣorí burúkú bí. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Mi ò ń kọjá àyè mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Okay, now ó wá ní, yeah, ó ní ó ti warn mi o. "Stop analysing every word in Iyabo Ojo's statement." Wèrè ló ṣí ẹ́. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ẹ rí wọn. Ó wá jọ́dọ̀ èmi. Ah, ó ṣì rìn láyé ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ, ó ṣì rìn, but mò ń fún ẹ ní warning. Má wàá jẹ́ kírú ẹ̀ ṣòro lọ́wọ́ ẹ mọ́. Má wàá bí wàláì. Ó jẹ́ Vicky King o, ó jẹ́ Vicky King o, kò dífá o. Ọwọ́ ló fi ń tẹun tó tẹ̀ sí bí o. Okay, now then this guy said, "Where were you? Where were you guys when these ladies were helping out?" Mo sọ fún ẹ pórí ẹ burú bí eégún tó ń léwèrè tí ẹ jẹ alákàn tó ń walẹ̀ tí ò tí ì rí ohun tó máa jẹ lọ. Ọ̀rọ̀ ẹ ju alákàn Viking, ọ̀rọ̀ ẹ ju alákàn tó ń fẹnu walẹ̀, tó ń fọwọ́ halẹ̀ tí ò rí ohun tó máa jẹ lọ. Like I said, nobody knows Mohbad. Kò sẹ́ni tó mọ Mohbad. Tí Mohbad bá mọ gbogbo èèyàn tó wá mọ Mohbad ń sìn, Mohbad ò ní kú bọ́ lọ́wọ́ yín. Tí Mohbad tó bá mọ ìdá kan àwọn èèyàn tó mọ Mohbad ń sìn, Mohbad ò ní kúkú rewéréwé tẹ́ fi pa. Àbólórí burúkú ni, àbóyá wèrè ni. Ṣé kìí ṣe pé wèrè fẹ̀dí sí ẹ? Ee, jẹ́jẹ́ mi ní jókòó, jẹ́jẹ́ mi ní jókòó. Okay. Now you are insulting them that they've sold their womanhood to get that casket, etc. This is rubbish. Rubbish ni fún ìyá ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi, ǹjẹ́ gbọ́ kí n sọ wípé wọ́n ta ara wọn fi ra casket? Èmi ń ṣe olórí burúkú, èmi ìdẹ́ ń ṣe olóṣì. Kò yẹ mi kì í sọ nǹkan tójú mi ò bá tó mi ìdẹ́ ń sọ̀sọ́kùsọ̀. Kódà nǹkan bá sọ sí mi létí sórí gan, mi ò ní sọ, máa kàn dákẹ́, máa wò ní. Ibi tó o bá ti gbọ́ yẹn, ibẹ̀ ni kó o lọ. Má wàá rán mi séèyàn, mo kọjá ẹni tó máa ránṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, torí ìyá tó ló fẹ́ ránṣẹ́ yẹn, tó fẹ́ ránṣẹ́ sí, èmi ò mọ̀ rí. Màmá bọ́ síta, ó kígbe fún ìran ẹ̀, ó dẹ̀ ya gbogbo ayé lẹ́nu. Nígbà táàbúrò ìyá Mohbad bọ́ síta kígbe ẹ̀já rè, gbogbo wa náà ló yà lẹ́nu, gbogbo wa la gbé. Kí ló wá dé tó ń dẹlẹ́dẹ̀ ẹ̀ láàmú? Tó bá rí ohun tó máa fọwọ́ ẹ̀ ṣe, o ò dẹ̀ má lọ fọwọ́ ẹ̀ ra bànújẹ́ àti wàhálà sínú ayé ara ẹ̀. Kí ló dé tó jọ́dọ̀ mi? Kí ló dé? Why?
Lọ́dọ̀ kí ló ń jẹ́ tó dé sọ́dọ̀ yín? Ai, ai.
Ó ní baseless, rubbish and baseless.
Shirt kan tí mo rà fún Léla Dọ́là.
Ìyá ẹ ló ní. Ìyá ẹ, ìrandíran yálà ìyá ẹ.
Àgbẹ̀ mo ṣe rántí mi.
And no one would allow this insulting on their children. This is uncalled for. Let Let's be careful.
Ó wà lọ́wọ́.
Let's be careful in our judgment, ma. Let's be careful in our judgment, ma. Ṣé o mọ, ẹ mọ àwọn mà olórí burúkú kan, ẹ ń ṣeré mà, orí yín burú mà, orí yín ò pé mà, má wàá lò bú mi straight. Ṣọ́ra àwọn wọ́n ní tó ń fún mi, èmi kọ́ ló máa fún ní wọ́n ní. Wàá padà lọ sílé lọ fún ìyá ẹ̀, ìyá láyà ẹ̀, òun ló máa lọ fún ní wọ́n ní, kì í ṣe mi. Because whatever that comes on social media, definitely we must talk. I must talk about it. Yes, I. Àfi tí n bá rí i pé kò ń ṣe nǹkan tó ní dá sí, tí ò lọ́pọlọ, tí ò ní nǹkan kan ṣe. Ibi tẹ́ ẹ ti ń jó, tẹ́ ẹ ti ń fẹ̀dí, tẹ́ ẹ ti ń rìnrìn wèrè, tẹ́ ẹ ti ń wọ̀wọ̀kuwọ̀, tẹ́ ẹ ti ń ṣe àti ò ní rí mi kí n bọ́ aṣọ ń pa ẹ̀, kò kan ayé, kò kàn mí. Bọ̀ èyí tó bá yẹ ká sọ sí, a máa sọ sí. Ṣọ́rọ̀ mi yé ẹ? So wọ́n nìyẹn, lọ fún ìyá ẹ̀ àti ìyá láyà ìyá láyà ìyá ẹ̀, òun ni kò lọ fún ní wọ́n nìyẹn. Má wàá fèmí ní wọ́n nìyẹn. Ṣọ́rọ̀ àwọn àìdíà òfò tẹ́ máa ń ṣe lẹ́kọ̀ọ́ ẹ, ara ìyá láyà ẹ̀ ni ò yá, ìyá ẹ̀ lórí ẹ̀ ò pè, not me. Oni, why this insult? Go and ask your mother. Those opportunities given to Mohbad, those opportunities given to Mohbad to make money was a big help. They helped Mohbad to make an income, which was a big part of Mohbad. Orí ẹ̀ burú. Ẹni tẹ́ ẹ ràn lọ́wọ́, big impact. Ẹ ràn án lọ́wọ́ dọ́nà ọ̀run. Parí tó wá gbà lọ́wọ́ yín yẹn ń sìn. Ìgbòlówó yẹn wà, ṣóun lẹ òun ló ná owó yẹn lọ́wọ́lọ́wọ́? So ẹ help ẹ big part. Sórí n tó máa ń sú mi lọ́rọ̀ yín nìyẹn. Amúnigún ni ẹran òbí yẹ nìyín. Olówó ẹ̀ fọ́jú ọ̀tún, ìbí yẹ fọ́tòsì. Nítorí tí n bá bẹ̀rẹ̀ ń sìn, wọ́n á ní ìyá aláṣọ funfun, iye olórìṣà ń ṣépè. Ẹni èpè bá dẹ̀ tọ́ síta bá ṣàdúrà fún, àdúrà yẹn ò lè jẹ́ tiẹ̀. Ẹni tàdúrà bá tọ́ síta bá ṣépè fún, wàhálà ìrè ló máa bá ní gbogbo ọjọ́. Nítorí ẹnu ẹ̀ ń yọ̀, ó ní ọwọ́ láti fi kọ̀wé wípé Mohbad, oore tán ṣe fún big deal, á jẹ́ big deal lójú wọ, but ẹ̀mí ò jẹ́ nǹkan kan lójú yín. Nítorí Nàìjíríà ò kí ń value life. Nàìjíríà ò value life bó ti wù kó kéré mọ́, nítorí ẹ̀ lẹ́ẹ̀ kí ń du ẹ̀mí. Ó pè yín, ó pè yín kẹ máa mọ̀nù bẹ́ẹ̀ ṣe mọ̀nù yìí, kẹ máa dáṣọ fọ́ọ̀kù, kẹ máa gbé oúnjẹ iná kaná. Ó tẹ́ yín lọ́rùn jù kẹ ná owó yẹn láti fi save life. Ìyẹn ló ṣe sọ wípé big deal ni. Ṣé Mohbad ń tọrọ jẹ? Ṣó ń ṣàlẹ̀ jẹ ni? Kí Ìyábọ̀ àtọkọ ẹ̀ tó pè, ṣé ó ń ṣàlẹ̀ jẹ ni? Pọ̀lú fúnra rẹ̀ ṣàsọ wípé òun lòun rántí ẹ̀ lòun fi pè é. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ dàbá ṣe dáadáa, á rí dáadáa. Tádà bá tún ṣe kan tó kù náà, Ọlọ́run ń rí. So bàbá Jagun Ọdẹ kúrò náà láti wá bí máa wọ̀n ní mi. Irọ́, ó ṣe mistake. Then ó wá ní then that they've sold their, kò sí tó kàn mí pẹ̀lú ọ́sọ̀lù womanhood wọn, wàhálà tí wọn ní. Ohun tó bá wọn ní kálukú fi womanhood ẹ̀ ṣe, kò bá àwọn ẹ̀kọ́ lọ sí jẹ ìṣòro ayé ti ẹ nìyẹn. Ohun tó bá wọn oníkálukú ló lè fàyè ẹ̀ ṣe. Ó wá ní, ó ní this is uncalled for. Let's be careful. Okay, judgment. Okay, this opportunity, they help Mohbad to make money. Owó yẹn, income, àmọ́ ibi tí income yẹn wà, big deal ní fún ẹ. What do you mean that they didn't help Mohbad? Ìyá ẹ ló máa lọ bèrè lọ́wọ́ ẹ̀sẹ̀. Wàá farabalẹ̀ jókòó tí yẹ, wàá gbàpò tí wàá ra gúgúrú olóyin, wàá gbé omi sẹ́gbẹ̀ẹ́, wàá máa bí léèrè question yẹn. Èmi kọ́, because ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́. Ẹni tó bá ṣe dópin la máa gbàlà. Tó bá ṣe wípé ó pa owó yẹn, right, iṣẹ́ kan gbé fún, ó rí owó ń bẹ̀, owó yẹn ó wá rí iná, à ń wò bó ṣe ń fling owó yẹn ká. Ah, wow, trip tí Ìyábọ̀, iṣẹ́ tí Ìyábọ̀ àtọkọ Ìyábọ̀ tán, ah, ọ̀nà rescue Mohbad, ah, ẹ máa wò bọ́ ọmọ náà ṣe ń gòkè. But you should be ashamed of yourself. Ó yẹ kójú tì yín, ó yẹ kẹ́ ẹ máa ti ka àbámọ̀ bẹnu pé, ah, ẹ̀yin lọmọ yìí bá ṣiṣẹ́ gbẹ̀yìn, ah, owó náà, ah, ìyẹn lásán, ha, ìyẹn lásán, ó ní ohun tó máa dín lára yín. So má wàá bí kò máa kọrú ọ̀rọ̀ wèrè yìí, kó ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èmi, má wàá kọ́ fèmí.
Èmi kọ́ ló máa kọ́ fún. Ó ní they even paid for Mohbad security. Èmi ló máa ní kí n wá sọ, èmi ní kí n wá gba security fún ṣọ́ọ̀bù ni mo pè lọ London. Àbíjọ́ tí wọ́n ti ń gbé àwọn èèyàn lọ sí tọ̀, wọn gba security fún wọn. Ok, tí wọ́n fi máa gba security fún, tó bá jẹ́ pé kò ní nǹkan tó ń le, kò sí nǹkan tó ń ṣe é, ó kàn déédéé ní kàn gba security fóun, wọ́n dẹ̀ wọ́n àwọn gba security fún. Ṣé àwọn gba security fúnra wọn? Ṣé nǹkan kan ò ṣe iṣẹ́ ni tó normal? Ẹ̀ gbé ẹni tó normal pé kó wá ṣiṣẹ́ fún yín, àwa ní ẹ̀ẹ́kẹ́ gba security fún nílùú tí ò ń ṣẹlẹ̀ bàbá ẹ̀ nílùú onílùú. So níjọ́ mi lọ́rọ̀ orí ẹ̀ kó tó wá kọrú àwọn ọkọ̀ ọ̀rọ̀ sí fún sínú péjì mi. Yes, wàá lọ rorí dáadáa. When he went to London, this is all American English and it is well ma. May God help us. American English ni òyìnbó tẹ gbọ́jọ́ lóyìnbó lòun láyé yín fi parẹ́ máyé, lọ́rọ̀ ayé yín fi dojúrú ní Nàìjíríà tẹwàdé ní òun lè fi lè rí nǹkan ṣe kẹ́ ẹ yan orí ẹ̀, àfi kẹ́ ẹ sásá bẹ́ẹ̀ kú tó máa pa yín, àfi kẹ́ ẹ sásá bẹ́ẹ̀ wàhálà tó máa ṣe yín, àfi kẹ́ ẹ sásá bẹ́ẹ̀ satanic power kẹ́ máa fi ṣe ilé ayé yín. Viking Kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀.
Listening, àbí?
Ṣé mo pé mo dé ẹ lóhùn? Mo ní mò ń sun mi tí ì jí, mo ti jí ni mo ṣe wá dé ẹ lóhùn, nítorí mi ò ready àti fún ẹ lésì ní time yẹn. Ṣọ̀rọ̀ mi yé? Kò sí tó kan èmi pẹ̀lú yẹn. Kò bá jẹ́ British English, kó jẹ́ Russia English, wàhálà ìyá ẹ nìyẹn.
She won't tell me.
Ohun tí ń sọ fún ẹ ni pé ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá forí tì dópin, òun la máa ń gbàlà.
Wọ́n tí rí.
Ṣọ̀rọ̀ mi yé ẹ?
Tọ́ bá rí, wọ́n ti sọ pé àwọn ibi tí kíní yìí ti wá.
Òun ni. So Viking, rorí ẹ kó tó wá sórí péjì mi, kó tó wá kọ àwọn òṣì ọ̀rọ̀ burúkú báyìí. Máa lọ sí àwọn tó bá ní ọ̀rọ̀. And also, èmi nìkan kọ́ ni mò ń ṣe analysis Ìyábọ̀, èmi nìkan kọ́ ni mò ń sọ̀rọ̀ Ìyábọ̀. Tó bá jẹ́ wípé iṣẹ́ tó ń rán ẹ, tó ń gbé fún ìwọ ìjọ tèmi, ó ti ṣiṣẹ́ o, ó ti ṣìrìn, ó ṣìrìn big time. Bẹ́ẹ̀ ni mo sọ. Now, Ìyábọ̀,
Àwọn kí ni?
You see, ó dá láyé yìí kéèyàn fi ọgbọ́n. Wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe ohun gbogbo. Ah, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ̀yin èèyàn lénìí lórí ọ̀rọ̀ justice for Mohbad. Please, justice for Mohbad, lórí gbogbo àwa tá à ń ṣe justice fún Mohbad
What?
àti gbogbo ẹ̀yin abiyamọ. Ṣẹ́rí ní ilé ayé yìí, àwa ẹ̀dá wálé ayé, a gbàgbé ibi tá a máa padà sí. Well, nítorí gbogbo wa believe wípé Ọlọ́run máa mú àáfàá, kò ní ṣojú ọmọlé kéwú. Ṣùgbọ́n àwa kan wà tó jẹ́ pé ohun tó ń gbénú wa, a kì í ṣabéṣù jòbì ni. Ṣọ́rọ̀ mi yé yín? Irú èmi ń sìn, abéṣù jòbì lèbi, nítorí mo mọwọ́ tí máa fi béṣù jẹun, tí ò dẹ̀ ní pa mí lára, tí ò dẹ̀ ní run mí nú, tí ò dẹ̀ ní dà mí láàmú. Bẹ́ẹ̀ ni èṣù ọláàlú, èṣù olóore, torí èyí tí n bá pè, tí n bá fẹ́ ni, èyí tẹ̀yin bá fẹ́ òun ni.
Ìwọ lẹ́lẹ́kẹ̀ẹ́. Ṣé a kúrò mẹ́?
Ọlọ́run á jẹ́ ká rí justice tó bá wọn Ọlọ́run. Ẹ má gbàgbé èdè yìí pé alágbára ń gbé alágbára mi.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Ìlú Nàìjíríà, ìlú alágbára ni. Wọ́n ní wọ́n fi kú bẹ bàbá Mohbad wò. Mo sọ ń bí mo léèyàn lódìdí pè mí ló ní kí n sọ nǹkan báyìí, kí n sọ nǹkan báyìí. Ẹni tọ́lọ́run ò bá mú, ẹ̀dá ò lè mú. Tá a bá kọ́ wípé bàbá Mohbad abógun yìí lọ, ohun Ọlọ́run ni, kì í ṣe ìmọ̀ èèyàn. Ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run ká dẹ̀ túbọ̀ máa gbàdúrà. Ogun yìí ò ní borí bàbá Mohbad, kò dẹ̀ ní rọ́ sórí ẹnì kankan wa, nítorí pé òótọ́ ni gbogbo wa ń jà fún. Òótọ́ àjà à ń bẹ̀bẹ̀ ni pé ká rí òótọ́ gbà. Ṣọ́rọ̀ mi yé? But àwọn èèyàn yìí síbòmíì wá, ó máa dùn mẹ́nìkan, kò ní dùn mẹ́nìkan. But Ìyábọ̀,
Ṣé òun lọ sí Èkó àbó lọ?
ọgbọ́n orí lèèyàn fi ń ṣe nǹkan tí mò ń sọ. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ wàá yé mi lẹ́nu àná sẹ́ni ni ọ̀rọ̀ ẹ yé mi. Mi ò dẹ̀ bẹ́ẹ̀ wí, mi ò bẹ́ẹ̀ wí rárá. Ṣùgbọ́n síbẹ̀, gbogbo odò kọ́ là ń dàyà dé.
Odò kan wà téèyàn bá fojú di nígbà míì, ó máa ń gbéèyàn lọ. Mo mọ̀ yí pé alágbára máa ń gbálágbára mi yẹn. Ọ̀rọ̀ mi á yé ẹ dáadáa. Ṣọ́rọ̀ mi yé, á yé ẹ dáadáa. Mi ò bẹ́ wí tó bá du ẹ̀mí ẹ̀, tó bá sá fún ẹ̀mí ẹ̀, tó sá fẹ̀mí àwọn ọmọ ẹ̀. Mi ò bẹ́ wí. Wọ́n ló gbowó wá. Tó bá gbowó, tó bá fún ẹ lówó, tó bá gbà á, lucky for you. Tó bá jẹ́ òbílẹ̀ pé ohun tó lè gbà ní, nítorí tó bá bọ́ sọ́wọ́ pé olóògbà, ó lè tún dá wàhálà alẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ náà fún ẹ lówó, ló gbà á. Tó o bá tún gbà náà, á dá wàhálà lẹ̀. I know, because tọkọ̀ bá ròkun, tó bá rọ̀ṣà, ó máa fàbọ̀ fẹ́lẹ́bùté. Tó bá ń gbé lẹ́yìn odi náà, ó máa padà délé ní kámbọ̀ àtórí.
Irọ́ ni lórí.
Àárín aginjù yẹn náà ló ń gbé. Olúwa ò ní yọ ẹ́ lẹ́sẹ̀ lójijì, kò dẹ̀ nígbẹ̀mí àwa náà lágbára Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀, ọgbọ́n orí náà ló bá fi ṣe é, kó o má pọ̀ síbì kan ju bì kan lọ. Ọ̀rọ̀ náà wá yé mi lẹ́nu àná sẹ́ni wípé èèyàn ló wà lẹ́yìn orò lòrò fi ń ké. Èmi ń sọ fún ẹni, kì í ṣe wípé mo wá against nǹkan tó ṣe. Mo mọ̀ pé ó yẹnu padà, ṣọ́rọ̀ mi yé. Ṣùgbọ́n mo fẹ́ instead tí gbogbo àgbà ńlá ayé tó máa wá gbánujọ, tó máa wárí kò sórí ọ̀rọ̀ wọ nìkan ṣo lèmi ṣe ń sọ fún ẹ. Ó lè gbòdì létí ẹ, ó lè má yé ẹ tó, ṣùgbọ́n mo sọ pé tó bá jẹ́ ọmọ ìyá mi, ọmọ bàbá mi, tàbí kan nínú àwọn ẹbí mi, bí mo ṣe máa sọ fún ẹ ni mo ṣe sọ yẹn. Tá a bá jà ní rẹ̀nà, mo lè má fojú kàn ẹ face to face báyìí táyé máa fi parẹ́, tí máa fi dògbò, tí máa fi dàgbà, tí máa fi dògbò nú ayé má, tí kì í ṣe celebrity àbí kí lẹ máa ń pè wọ́n, tí ì dẹ̀ ń ṣe oní movie, tí ì dẹ̀ ń ṣe oní tíátà. Ṣọ̀rọ̀ mi yé? Ṣùgbọ́n láwọn má jà jẹ̀bi lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ayé ò ní foníjà lẹ̀ kan gba alápẹ̀pẹ̀ wa lójú. Olúwa ò ní jẹ́ káyé fi ọ̀rọ̀ kan fọlọ́rọ̀ sílẹ̀ kan wá tẹ̀wọ́ mẹ́nu. Ń tẹ̀mí sọ fún ẹ nìyẹn.
Unfortunately,
But tó bá ní bẹ́ẹ̀ kọ́, go ahead.
And it did not happen.
Ṣọ̀rọ̀ mi yé? Go ahead, kò nìṣó. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ihun tó ṣẹlẹ̀ sí Mohbad, kò sẹ́ni tó tẹ́ lọ́rùn kó ṣẹlẹ̀. Kò sí ẹni tó tẹ́ lọ́rùn wípé kó ṣẹlẹ̀ sẹ́nì kankan. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́rù ẹ̀ mọ́ kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wọ́n blame ìyàwó ẹ̀? Yes, wọ́n blame ìyàwó ẹ̀ nítorí pé ìyàwó ẹ̀ lẹ pé wọ́n dẹ̀ jọ wà nù lé ni.
Did not happen to you. And if it does,
Ṣọ̀rọ̀ mi yẹ? Ìhun tó bá ṣe oníkálukú, ibi tó bá ìhun tó bá jẹ́ tèèyàn bẹ́ẹ̀ ní kéèyàn gbá mú, kóníkálukú fi ṣírò pé tó bá jó òun náà. Ṣọ̀rọ̀ mi yẹ? So kì í ṣe pé wọ́n sọ pé Wùnmí ló pa, Wùnmí ló pa. Rárá, ìhun tí Wùnmí ṣe ń bẹ̀, negligence. Ṣọ̀rọ̀ mi yé? Kò sẹ́ni tó fẹ́ sọ pé kí Wùnmí jẹ́ ọmọ òun, kírú ogun tó tó yìí kó wá bà lé. No, kò sẹ́ni tínú ẹ̀ máa dùn tí Wùnmí bá jọmọ mi. Ṣé mo fẹ́ sọ pé kírú àdúró ogun tó tó yìí? Ṣùgbọ́n ohun tó bá ṣe tí ò bá right, àwọn èèyàn á sọ fún un, nítorí pé ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, òun ni gbogbo ayé ń sọ. Àkọ́kọ́, wọ́n létí ló ń dùn. Ẹ̀kejì, ó jáde, ó náwọn èèyàn, ó sọ wípé àwọn èèyàn kan ló pọkọ òun. Ẹ̀kẹta, ó lọ́rẹ̀ẹ́ ọkọ òun, òun ló fi nǹkan gbá. Now many stories ló ń bọ́ síta. Kò sẹ́ni tó fẹ́ wà nínú situation yìí. Èèyàn ò lè gbé ọmọ dání, ọmọ oṣù 5, kírun nǹkan báyìí ṣẹlẹ̀ sí kéèyàn lóhun ni. But gbogbo bó ṣe ń gbé ọ̀rọ̀ ẹ̀, ṣé ká kà á kún pé kò mọ ọ̀rọ̀ gbé kalẹ̀? Olúwa má fa burú kan ẹnìkankan wá, má fa burú ṣe wá. Ṣọ́rọ̀ mi yé? Nísìnyí gbogbo wọn ni nǹkan ń ṣe. Nǹkan tó ń ṣe òun, ó ń ṣàbá Mohbad, ó ń ṣe ìyá Mohbad, gbogbo wọn ni nǹkan ń ṣe. Ẹni tó wá kàn jù, Wùnmí ló kàn jù, torí Wùnmí òun ló ń sùn pẹ̀lú Mohbad ni wọ́n ń jí pẹ̀lú ra wọn. Òun lọ́mọ ẹ máa bẹ́ẹ̀ pé kí ló pa bàbá òun. Tí wọ́n bá wá ní kó ṣe DNA fọ́mọ, gẹ́gẹ́ bí obìnrin, gbogbo oníkálukú lè gbé. Tó bá béèrè DNA gbá tí mi bá ti ní skeleton inú cupboard mi, ẹgbà kẹ́ ṣe DNA nìyẹn tó mọ̀ kọ́kọ́ mi ló lọ́mọ. Kò sí ohun tó burú pé kí ní peace. Mo fẹ́ ní peace, mo fẹ́ ní peace.
Ẹ fẹ́ ṣe DNA, ó yàtọ̀ ẹ pé yẹn ló fẹ́ fún yín ní, ló fẹ́ fi fún mi ní peace, ló fẹ́ fi rí peace. Ẹ gbà kẹ́ ṣe.
Many people she attack In your situation.
Ṣọ́rọ̀ mi yé yín? Because àwọn èèyàn bọ́ síta lóòótọ́, wọ́n sọ̀rọ̀, wọ́n pariwo. Nǹkan tó fẹ́ bó ṣe gbé síta everybody, because ibì kan ló fojú wa sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibi tó fojú everybody sí everybody gbà, ibi tó ń darí everybody lọ everybody ń gbà. So everybody bá sọ pé àwọn wá padà rí nǹkan tó ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò ní fojú wò. Tó bá jẹ́ pé ìlú òyìnbó tí gbogbo wọn ń kígbe lóòótọ́ ni, ìlú òyìnbó máa wò pé ìwọ ló wà nílé pẹ̀lú ọkọ ẹ, ìwọ náà sàn, ìwọ náà máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, and people come up with all this story. Ìwọ gangan fúnra rẹ̀ o ti complicate. Ẹ̀gbọ́n ẹ padà wá worse in case, ẹ̀gbọ́n ẹ padà worse in case. So pé káwọn èèyàn má sọ yẹn, kò sí báwọn èèyàn ṣe ní sọ. Bọ̀ṣẹ́ wá fẹ́ gbọ́ bọ́yì ṣeré, bọ́yì ò ṣeré, bọ́yì ń lọ́n tiẹ̀. Tẹ bá ní káwọn èèyàn má sọ, kò ṣe possible káwọn tọ̀tọ̀ bá lè máa shut àwọn èèyàn kan. Ìròrí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bóníkálukú dẹ̀ ṣe máa ń gba ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ lè shut gbogbo ayé, gbogbo ayé kọ́ lè pa lẹ́nu mọ́. Kò sí bọ́n ṣe ní sọ, wọ́n máa sọ bọ̀kẹ́ wá lè máa pa gbogbo ayé lẹ́nu mọ́, kò lè ṣeéṣe. Kẹ́ wá lè máa lọ káàkiri, ẹ máa lọ máa attack àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá attack àwọn èèyàn, àwọn èèyàn attack yín padà. Kò sí tó fi ń ṣèyàn. Bọ̀tẹ̀ yín lẹ gbé síta, àwọn tẹ gbé síta làwọn èèyàn. Iná tẹ dá sílẹ̀, àmì oúnjẹ tẹ gbọ́ sílẹ̀ fáwọn àlejò yín, òun làwọn àlejò yín bá yín jẹ. Àlejò la wá, ohun tẹ gbé sílẹ̀ là ń bá yín dá sí. Tẹ wá rò wípé ọ̀nà kan ṣo ni gbogbo ayé máa darí sí, kò lè possible, kò lè possible. Gbogbo ayé ò lè gbáríjọ sọ́nà kan náà kan á sọ pé nǹkan tẹ́nìkan no. Ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀mí òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀mí òun ni gbogbo à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó lè dá lójú àwọn ẹlòmíì kán gbà wípé ẹ̀mí yẹn ò jẹ́ nǹkan kan, ó dẹ̀ lè má dá lójú púpọ̀ àbíamọ kán wò pé no, kò rí bẹ́ẹ̀. So láti máa lọ máa attack èèyàn, kẹ máa lọ sínú inbox èèyàn, kẹ máa lọ inbox èèyàn ní nǹkan, kò lè work, kò lè ṣiṣẹ́ o. Kó ní kálukú mojú ibi tó máa gbọ́rọ̀ ẹ̀ lọ o. Kó ní kálukú mọ ojú ibi tá a fẹ́ dọ̀rọ̀ wa kọ. Oṣù tuntun ni gbogbo wa wọ̀ yìí. Ọlọ́run ò ní fi irú ẹ̀ kàn wá, kò ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. Ọmọ ni Wùnmí, ọmọ ni Mohbad. Ọmọ tán padà gbé dání òun làánú èmi. Ẹ rí i pé púpọ̀ púpọ̀ mi ò fẹ́ fẹnu mi kàn án, nítorí mo wo nǹkan tó wà nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, ọ̀rọ̀ náà ti dojúrú débi pé ọ̀rọ̀ yìí gan ò fojú hàn síbi ibi tó da. Ọlọ́run nìkan ló lè fìdí òótọ́ hàn, Ọlọ́run nìkan ló lè jẹ́ kó òótọ́ kó wáyé. Àti African TV o, àtìgbà o, àtàwo o, tọ́nà àwọn ń ṣẹ́ fún bàbá Mohbad, ó níbi tí gbogbo wọn ń ṣiṣẹ́ sí, ó níbi tí gbogbo wọn gbọ́rọ̀ wọn sí. Púpọ̀ nínú wọn náà, ìjà Wùnmí náà ṣì ń jà. Bàbá Mohbad dẹrù kan ń jà fóun. Èèyàn tí ò bá léèyàn, màálù tí ò nílùú ni bàbá Mohbad. Ọlọ́run nìkan ló lè bá lé eṣinṣin. Then ìyá Mohbad tó dákẹ́ tí ò sọ̀rọ̀, ọ̀rọ̀ tiẹ̀ náà padà yé mi lẹ́nu àná sẹ́niyìn náà ni. Ìyá Mohbad wá, mi ò ní ní kó fojú sunkún ọmọ mọ́, torí gbogbo wa ò ní fojú sunkún ọmọ mọ́. Ọ̀rọ̀ ọgbọ́n máa ń so, ọ̀rọ̀ máa ń so ọlọ́gbọ́n, ó máa ń sọ̀rọ̀ ni. Ẹ̀yin abiyamọ, àwọn ọmọ yín ò ní bọ́ sí pápẹ́ ayé o. Gbogbo àwọn ọmọ wa ò ní bọ́ sí pápẹ́ ayé. Ìdí nìyẹn, ojú inú yín, ojú inú yín, ẹ bẹ̀rẹ̀ sí ní fi rìnrìn àjò lórí àwọn ọmọ yín. Ohun tí Nàìjíríà gbà nìyẹn. Nàìjíríà ò rẹ́rìn pẹ̀lẹ́ nìkankan, Nàìjíríà ò dẹ̀ rán ẹnìkankan yín iṣẹ́. Bẹ́ẹ̀ bá lajú yín sílẹ̀, tẹ́ bá fi nǹkan yín lẹ̀, Nàìjíríà gbé, kò dẹ̀ sí ohun tẹ́ ẹ lè ṣe sí. Bẹ́ẹ̀ mo sọ fún yín, bẹ́ẹ̀ bá lajú yín sílẹ̀ tí Nàìjíríà bá gbé yín, àṣà ni Nàìjíríà dà báyìí, wọ́n ti dàṣà. Ẹni bá lajúlẹ̀ táṣà bá gbé lọ́mọ lọ, ó ti kù sí lọ́wọ́. Àṣà yìí ò ní gbé gbogbo wa lọ́mọ lọ láṣẹ Elédùmarè. But èmi rí i pé nígbà kan mo sọ, mo ní ìyá Mohbad, ó dàbí pé ọ̀rọ̀ yìí ó ti ní nǹkan kan nú. Gbogbo ẹ̀ padà yé mi, ṣùgbọ́n inú ló kọ́ ẹyẹ ń gbé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá bí gbogbo wa ṣe ń rí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kọjá bí gbogbo wa ṣe ń wò.
Ṣùgbọ́n mo mọ̀ wípé kò sí ohun tí Ọlọ́run ọba ò lè ṣe. Tẹ̀dá bá da, tí ò bá da, Ọlọ́run á tún dá. Mo nígbàgbọ́ nínú Elédùmarè, torí òun nìkan lọ́ba tó lè ṣe. Ẹ̀dá alààyè kan ò lè ṣe. Kò sí ohun tẹ̀dá kankan lè ṣe. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ní ṣíṣe lọ́wọ́. Òun nìkan lọ́ba tó lè ṣe nǹkan tẹ́nìkan ò lè ṣe. Tó bá jẹ́ pé b'Elédùmarè ṣe fẹ́ kó rí náà nìyẹn, kò sí ohun táwa lè ṣe. Torí ọ̀rọ̀ Mohbad nínú ilé mi gan ń dá wàhálà lẹ̀, nínú ilé ẹlòmíì ó máa ń dá wàhálà lẹ̀, nítorí pé ojú tẹ́lẹ̀ ojú tó ní kálukú wá fi ń wo ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣọ́rọ̀ mi yé? Ṣùgbọ́n Olúwa kó ṣàánú fún wa. Gbogbo ẹ̀dá tó ń jà fún Mohbad pé àwọn ń fòótọ́, ara wa là ń ṣe lóore, kì í ṣe Mohbad là ń jà fún. À ń wò pé kí Nàìjíríà kó má lọ máa lọ báyìí, kó lè dáwọ́ dúró ni, but ó kù sọ́wọ́ Elédùmarè. Ayé tèmi àti yín gbé dàgbà, ìlú tèmi àti yín gbé dàgbà, òun kọ́ là ń gbé ń sìn. Ayé tá a gbé nígbà tá a wà ń kékeré ní Nàìjíríà, ìlú tèmi àti yín dàgbà sí nílùú Nàìjíríà, òun kọ́ ni gbogbo wa ń gbé ń sìn. Ìdí nìyẹn tá a máa fi fọ̀rọ̀ wálẹ̀ fún Elédùmarè kó ṣàánú wa, kó fún wa lókun àtagbára, ká dẹ̀ mọ̀ bá a ṣe fẹ́ ká joyè ajá tó ń fẹyín gbọ́mọ ti ẹ̀rìn. Pẹ́pẹ́yẹ iwájú ló máa ń kọ́mọ ẹ̀ sí. Kó ní kálukú wa mọ bá a ṣe máa kọ́mọ wa síwájú. Ìkọ́mọ sẹ́yìn wa, ewu púpọ̀ ló wà ń bẹ̀ ní ìlú Nàìjíríà sìn, ewu púpọ̀ ni. Ìyábọ̀, àwo ò lẹ́nu, àwo ò mọ̀yàn, àlágbára, àdèléyàn, ṣùgbọ́n a ní Elédùmarè. Ṣùgbọ́n owó tí mo ní ni mo yá ẹ. Owó tèmi ní òun ni mo yá ẹ. Ọ̀rọ̀ náà yé mi o, ìdí tó fi ń ṣe bó ṣe ń ṣe o, ṣùgbọ́n síbẹ̀ túbọ̀ mọ bó ṣe fẹ́ ṣe é tí orúkọ ẹ tó máa ṣe kí náà ti ń pè díẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Mo fi títóbi Elédùmarè bẹ́ẹ̀ ni, torí ayé ṣòro ṣe jọ̀run lọ. Inú ayé òun dẹ̀ láyé ń gbé. Ayé tí gbogbo wa ò lè rí díẹ̀ ni. Ayé tá a ká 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 tá ò lè ká tán. Ayé tá a rìnrìn rìn tá ò lè rópin ẹ̀. Ayé, ayé, ayé a máa mi ayé. Mohbad, ó yé Elédùmarè, ó yé Elédùmarè. Ṣùgbọ́n ká nígbàgbọ́ wípé dídùn lọ́sàn-án so. Ẹ máa rí púpọ̀ èèyàn tó bá yá, wọn ò ní máa fẹnu sọ̀rọ̀, wọn ò ní máa ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ Mohbad mọ́. Ó nídìí kan àbí méjì. Tàlárí bá wí, tàlárí bá wí, ẹni tó fọmọ fọ́kọ lóru tí ò jẹ́ kílẹ̀ mọ́ ni. Àwọn tó bí Mohbad, àwọn ni wọ́n ní púpọ̀ ọdún ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ibi tó ti bá wọn ni wọ́n bá wọn yìí, torí pé wọn ò ro iwájú, wọn ò dẹ̀ mọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣémi àti yín mọ̀ ṣe jù wọ́n lọ ni? Rárá, a mọ̀ ṣe jù wọ́n lọ, àdẹ̀gbọ́n jù wọ́n lọ. Ṣùgbọ́n bó ṣe wọn Elédùmarè, òun ló ṣe ń ṣe nǹkan ẹ̀. Justice for Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ káàkiri, kò lè dá nǹkan kan o. Láti máa lọ threaten àwọn èèyàn àbí láti máa lọ warn àwọn èèyàn kò lè dá nǹkan kan, torí àwọn ẹ̀dá kan wà orí wọn ò pé rárá. Ìgbà tẹ́ bá ń gé wọn lọ́wọ́ náà, wọ́n máa bọ̀rù ká. So ẹ ní ìdí ẹ̀, ẹ ní ìdí ẹ̀ rárá. Gbogbo explanation yẹn, campaign after election ni, gbogbo èèyàn kan ló máa ń ríran rí. So justice for Mohbad. Fún gbogbo ẹ̀yin abiyamọ, Olúwa á tún ọ̀nà wa ṣe. Gbogbo wa ò ní gbégbìn, àní gbèsìn. Elédùmarè á bá mi ṣàánú bàbá Mohbad, á rẹ̀ bàbá Mohbad lẹ́kún, á rẹ̀ ìyá Mohbad náà lẹ́kún, á rẹ̀ lẹ́kún, torí ibi tó bá rẹ̀ gan kò yé òun náà.
Oríta ibi tó dẹ̀ dé dúró báyìí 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 fún ìyá Mohbad gan, ó ń gùn sí lọ́wọ́ ara ẹ̀ mọ́. Ayé ẹ̀dá ádámọ̀, Ọlọ́run ọba gan dá wa tán, ó mọ̀ pé a máa mírí ni pé a ṣé nǹkan tí àwọn ẹ̀dá tó ń fọwọ́ ara wọn dání. Mi ò mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ láàrin ẹranko nígbà tí kì í ṣe ẹranko, ṣùgbọ́n láàrin àwọn ọmọ ẹ̀dá ádámọ̀ yìí, ó nípọn o, ó nípọn. Ẹran tó yí òun náà ń pè ní nọ́mọ̀. Justice for Mohbad. Àánú Mohbad ṣe mí, àánú ẹ̀ ṣe mí, tèmi ṣọlọ́run. Alhaji Oríyọmí. Yeah. So, justice for Mohbad. Justice for Mohbad. Justice will prevail. Lágbára Ọlọ́run. Tó bá wọn Olúwa. Alhaji Oríyọmí. Mo kí yín, ẹ kú iṣẹ́, kú ọ̀rọ̀ mọ́. Kábíyèsí Elédùmarè. A máa bẹ̀yìn náà ni. A bẹ̀yìn náà ni. Tó. Ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ fẹ̀mí ẹ̀ dí ẹ̀mí ẹlẹ́mìí. Ẹ̀mí ṣe kókó nínú ìrìn àjò ẹ̀dá. Olúwa ò ní já sẹ̀mí nù. Ẹ wò wá ṣe láàánú. Ó yẹ ọmọ tó ń kí ó yèyé ẹ̀ tó ń bẹ̀. Elédùmarè. Lójú àgbà. Alhaji Orí, ẹ má fi wá sílẹ̀. Ìran kan àti ìtàn kan ní ọ̀rọ̀ Mohbad jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìran tí mo mì ní ìran tá à ń wò àti ìran tá à ń wò àti ìran abínibí kan àti ìtàn kan ní ọ̀rọ̀ Mohbad jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní agbára Elédùmarè, gbogbo wa ò ní sìnkú ọmọ. Oúnjẹ ayọ̀ wa yìí ò ní fi pa wá lẹ́kún. Oúnjẹ ìdùnnú wa, ọmọ aráyé ò ní gbà lẹ́nu wa. Aṣọ ayọ̀ wa, ayé ò ní yá mọ́ wa lára. Àní tẹ́nítìkà, ìkà ò ní ṣòro wa. Àwọn ọmọ wa ò ní fọ̀tá ṣọ̀rẹ́ o. Àwa náà ò ní fọ̀tá ṣọ̀rẹ́. Àní bákà ṣe, ìkà ò ní bá wa ṣe. Ẹ má gbàgbé, káwa náà má ṣèkà ara wa o, torí nígbà púpọ̀ àwa náà máa ń ṣèkà ara wa. Kò kàn kí ń yé wa ni, a ò kí ń mọ̀. Àwa máa nawọ́ sígbá, a máa nawọ́ sáwò. Ṣùgbọ́n ó dáa ká má ṣèkà ara wa. Ẹ má bínú, ẹ bá mi share fídíò yìí. Justice for Mohbad. Ada, thank you so much. Thank you for everything. I thank you, all of you. Bukky Jesse, kudos for you. Èyí Kúdí, ẹ̀yin náà kú iṣẹ́. To all bloggers that are fighting for justice, I say thank you. Iṣu ọmọ á jiná fún gbogbo wa jẹ. A ò ní sọmọ nù, gbogbo wa ò ní mọ rórí ọmọ láṣẹ Elédùmarè. Iná ọmọ ò ní jó wa o. Ìdààmú ò ní bẹ́ẹ̀ nìkankan wa. Ilẹ̀ ò ní pòbìrí mọ́ wa lójú. Ọmọ aráyé ò ní dẹrù ọ̀ràn mọ́ tiwa. A ní dààmú, a ní ráre. Thank you so much.
And God bless all of you. Happy new month. Bye bye.